Bọ̀dá Fẹ́mi, bá mi Aláàjì náà sì ń wò yín ràn. Bá mi Aláàjì àwọn náà sì ń wò yín ràn tẹ́ ẹ fi ń ṣe jákujàku, tẹ́ ẹ fi ń ṣe ràndanràndan, tẹ́ ẹ fi ń ṣe pẹ́tẹpẹ́tẹ. Bá mi Aláàjì Sàlámì ń gbẹ́pà náà sì ni wọn ò pera wọn Abdulsalam, Sàlámì ni wọ́n pera wọn, Abdulsalam ni wọ́n sì ń jẹ́ Sàlámì. Bá mi Aláàjì Sàlámì wọ́n sì ń wò yín ràn. Wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe rí ibú, wọ́n fẹ́ kẹ́ ẹ ṣe àgbákò. Tẹ́ ẹ bá ṣọ́ra yín, kẹ́ ẹ jáwọ́ ń bí àwọn sinimá bú tẹ́ ẹ náà ń bá wọn ṣeun tí wọ́n ti ń yẹpẹrẹ aṣọ ẹlẹ́yà. Àfàìmọ̀ kẹ́ ẹ má ṣe àgbákò olómi ẹ̀fọ́. Kéré ibú yín kọ́ mọ́ nípọn bíi gààrí tí wọ́n fẹ́ fi po ẹ̀wà. Ìlú ọmọ Yorùbá ń kìlọ̀ fún yín. Ìmọ̀ràn lèmi ń gbà yín o. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ fẹ́ ṣe àgbákò.